على رسول الله وآله ومن والاه واتبع هداه إلى يوم نلقاه وبعد. Ọlọ́run bá wa san àwọn bàbá wa imam lẹ́san lóore pẹ̀lú ọ̀rọ̀ olówó iyebíye tí wọ́n sọ fún wa. Ìbéèrè tí àwọn bàbá wa béèrè lẹ́ẹ̀kan, pé a kì í pín sọ́nà méjì. A ní gbólóhùn tí Yorùbá máa ń sọ pé ibi tá a ti máa rá sọ, Ọlọ́run kó ṣọ́ wa. Ibi tá a ti máa rá sọ, Ọlọ́run kó ṣọ́ wa. Àwọn wá fi pé ṣáàdúrà yẹn correct báyìí. Tó bá correct, níbo la ti máa rá sọ tá ń sọ? Níbo la sì ti máa rá sọ tí kí ni tá ń sọ? Èdè yìí nínú àdúrà Yorùbá ni àdúrà tí ó sì ní láì fi nù ni. Níbi a ti máa rá sọ, nígbà tá a fẹ́ sùn lálẹ́, à ń tilẹ̀kùn lé wa. Kí ló dé tá a ṣe ń tilẹ̀kùn? Kó lè bá lè mọ́ ká wa mọ́lé, à ń ṣọ́ra wa náà nù. Àwárò pa wa mara wa sọ́mbẹ̀ ni. Tàtún àdá ní kó wá máa sọ wa. Allah. Àwa ti tilẹ̀kùn lóòótọ́ o, àmọ́ ìwọ Ọlọ́run, àwárò pa mara sọ ni, ìwọ ní kí ó ṣọ́ wa. Torí tí Ọlọ́run ò bá ṣọ́ wa, tó ń tilẹ̀kùn tá ti olè ó sì wọlé. Ibi àti mara sọ́nù àtàwọn tó bá jọ bẹ́ẹ̀. Bàtà tá ń wọ̀ sẹ́sẹ́, àrùpa mara sọ ni. Bóyá kí nǹkan lè mọ́ ó lè mọ́ gún wa lẹ́sẹ̀. Àmọ́ tó ń ti bàtà, nǹkan lè gún wa bí nǹkan ò lè gún wa. Àwọn ibi tá a lérò pa àti mara sọ́nù. Àmọ́ dájú àwọn ṣe wá dáa ni pé ó ń júwe pé àròpá mara sọ ni o, ìwọ ni kí ó sọ wa. Tán bá níbi tá àti mara sọ, olówá pọ̀jù àbó nǹkan olópọ̀jù tó yẹ pé a mara sọ mẹ́ àmọ́ bá ti lè sọ́ra wa. Tàlẹ́ni tí ó sọ wa? Allah subhanahu wa ta'ala. A lè máa lọ nísinsìnyí. Ẹ̀dá kí la fi máa ń sọ́ra kí wáyà náà lè mọ́ jàlùwà lórí. Ṣẹ̀gbá ní ta ni ó sọ wa mẹ́? Allah subhanahu wa ta'ala. A mara sọ mẹ́, àbí kí ta ni ó sọ wa? Àbí kọ́lọ́wọ́ ọba kó sọ wa. Àìwá mọ́ ilẹ̀ ẹ wo orí ilẹ̀ ta ti ń rìn. Ilẹ̀ lè lanu kó gbéyàn mi àbí ò lè lanu? Ó lè lanu gbéyàn mi. Ta lẹni tí ó sọ wa mẹ́? Ìtumọ̀ àdúrà wọn. Ẹlẹ́ẹ̀kejì tó ní béèrè tó béèrè náà, wọ́n ní gbólóhùn pé irú àdánwò tó kàn mí, Ọlọ́run má fi irú ẹ̀ kàn yín, pé ṣé kìí ṣe pé à ń búlémù Ọlọ́run? Ṣé lè ṣe pé à ń rò pé Ọlọ́run ṣe àìdá, tá a lè mọ̀ pé àdánwò oore ni, àbí ẹ̀kọ́? Oore làdánwò, àmọ́ àwa ò mọ̀. Àwọn ò mọ oore tí mẹ́mẹ́ ẹni tí ò rọmọ bí nìsín, àwọn ò mọ oore tó wà ń bẹ̀ fún. Àmọ́ kí làwọn ó sáwọn tọrọ? Ọlọ́run bá wa jogún ọmọ fún. Ẹni ó ti wá ń bímọ àbẹ́ ní fẹ́ fẹ́yàwó kan gbọ́dọ̀ á ní ìlú Ọlọ́run, wọn ládánwò rẹ, wọn lóore ní Ọlọ́run dákun má jẹ́ n bímọ. Ah. Meanwhile, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam tó ní mọ́ ní jù wá lọ. Abu Hurairah radiyallahu ta'ala anhu, ó ní kana Rasulullah sallallahu alaihi wasallam yata'awwadhu min jahadil bala. Yata'awwadhu min jahadil bala. Abu Hurairah, Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, Ànábì máa ń kanlẹ̀ kanlẹ̀ wá sọ ni pé Ọlọ́run, àdánwò tó lágbára, Ọlọ́run dákun má fi kàn mí. Tara ní ṣàdúrà yìí? Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. So ọlọ́mọṣà fún alágbọ̀yé ọ̀rọ̀ rẹ̀. So oore làdánwò látara pé Ọlọ́run mọ tí ó fi dí fún wa. Àmọ́ lọ́dọ̀ tí wá sóore ní àwọn ò ní rí lóore, àwọn ọmọ lọ́wọ́ náà ló jẹ́ a máa pè ní àdánwò láàṣẹ máa pè lóore. A ní gbọ́ pé mọ́tò ẹnìkan lásìdẹ́ǹtì ó kán lápá, ká ní á oore oore Ọlọ́run ọba kan sì ṣẹlẹ̀ sí lágbájá, ká ní kí ni ó kán lápá ní sóre ní yìí mọ́ ó ti dàdánwò. Ọlọ́mọsà fún alágbọ̀yé ọ̀rọ̀. Wallahu a'lam. Wọ́n ní bá dánwò wá báyàn sáwá lè ṣe sùjúdù ṣúkúrì ẹ̀dàkùn pẹ̀lú táwí yìí. Bí èèyàn bá bímọ, èèyàn kọ́lé, èèyàn gbọ́rọ̀ òdùnnú, òun là á máa ń ṣe sùjúdù ṣúkúrì. Ọlọ́mọsà fún alágbọ̀yé. Wallahu a'lam.
Jazakumullahu khairan. Ìyá ní ọba obìnrin ní ọ̀run, àwọn tí a bá ní ìbéèrè. Lẹ́ẹ̀kan kan náà lórí ọkọ̀.
Bàbá ti wá rí mọ́ torí àsìkò. Ká mọ́ tún rẹ̀, ká mọ́ pàṣẹ́dì wọn.
Tí a bá rí ní Gbogbo àlùbáríkà sí ìtẹ́ àgbọ̀ yìí.
Àmín.
Kí ló ṣe ní àfihàn fún wa.
Àmín.
Gbogbo àwọn tí a wá níbi tá a ti wá, Ọlọ́run dárí wa pẹ̀lú dáadáa.